Gbogbo ìpéjọpọ̀ yìí ni wọ́n jókòó tí wọ́n kọrin ọdún Kérésì ti ọdún 2025 níjọ Ọlọ́run ti Victory Life Bible Church. Ìpéjọpọ̀ náà ni ó sì jẹ́ èèkàn pàtàkì tí ó fẹ́rẹ̀ẹ́ tóbi jùlọ nínú àwọn ayẹyẹ tí wọ́n ti ń ṣe, tí ó sì ní àrà ọ̀tọ̀ nínú nígbà tí wọ́n ṣe oríṣiríṣi àwọn ètò láti mú kí ọjọ́ náà kó dùn kó sì lárinrin. Gbọ̀ngàn ńlá ti ìjọ náà ni ó kún fún orin ọpẹ́, orin ìyìn àti orin ògo nígbà tí ọ̀kanòjọ̀kan ẹgbẹ́ àwọn akọrin lóníranànran bẹ̀rẹ̀ sí í kọrin aládìídùn láti mú kí inú àwọn èèyàn dùn, eléyìí tó ń ṣàfihàn pọ̀pọ̀ṣìnṣìn ọdún Kérésì. Àwọn akọrin tí a tún pè láti àwọn ìjọ Ọlọ́run mìíràn káàkiri àwọn ìjọ oníhìnrere nílùú Abẹ́òkúta ni àwọn náà tún kọrin lóníranànran láti gbé ẹ̀mí wa sókè, eléyìí tí ó mú kí ayẹyẹ náà kí ó dùn dáadáa.
What a mighty God we serve.
Lẹ́yìn èyí ni wọ́n ṣe àwọn eré ìtàgé eléyìí tó ṣe ìrántí bí a ṣe bí Jésù àti iṣẹ́ ìránṣẹ́ tí Jésù wá ṣe lórí ilẹ̀ ayé yìí, tí inú àwọn èèyàn sì dùn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ rántí ìwà olùgbàlà náà.
He came to bring light to all who sit in darkness.
Oya, oya, let's go and get our gift. We are going there now.
Lára àwọn àlejò jàǹkànjàǹkàn tí a kò lè fọwọ́ rọ́ sẹ́yìn tó wà níbẹ̀ ni Olówu tìlú Òwu, Ọba Sàká Adélọ́lá Mátẹ̀mílọ́lá, adarí òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ọ̀nàsànyà àti àwọn èèyàn ńláńlá mìíràn. Àwọn náà sì sọ̀rọ̀ níbẹ̀ tí wọ́n sì ka ẹ̀kọ́ ti ìsìn náà fún ti ọdún Kérésì. Pásítọ̀ tí ó darí ìjọ Victory Life Bible Church ní Apostle Lawrence Achudume, nínú ìwàásù tó gbé kalẹ̀ tó pàkọlé rẹ̀ ní Ibùjẹ Ẹran àti Ọlá, ni ó wòye pé Jésù Kristi ni ó wá sáyé láti lè mú kí nǹkan ṣẹnure fún àwọn ọmọ ènìyàn. Ó ní a bí Jésù ní ibùjẹ ẹran, eléyìí tí ó ṣe àfihàn ìwà ìrẹ̀lẹ̀ tó sì ti bẹ́ẹ̀ di olùkọ́ ńlá eléyìí tí ó ń ṣèrànlọ́wọ́ fúnni, tó jẹ́ olùgbàlà aráyé, ẹni tí ó ń tuni nínú àti olùdámọ̀ràn pàtàkì.
Once you are your neighbor's keeper, you are pleasing God. And when you please God, He exalts you. So he went through this, and when God saw all he went through, He said to him, "Therefore, I'm giving you a name above every other name."
Níbẹ̀ ni wọ́n ti ṣe àdúrà lọ́lọ́kan-ò-jọ̀kan fún ìṣọ̀kan àti àlàáfíà ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Oh, come, let us raise your voices to Jesus. Oh, come.
Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.